Ẹ káàbọ̀ sí abala ẹgbà yíyẹ̀wò àsìkò ọdún. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tá a mọ̀ kà lénìí, òun náà la rí nínú ìwé Hébérù ní orí 1, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 14. Ẹ máa bá mi ká lọ. Ní ìgbà àtijọ́, Ọlọ́run bá àwọn baba ńlá wa sọ̀rọ̀ láti ẹnu àwọn wòlíì ní ọ̀pọ̀ ìgbà àti ní onírúurú ọ̀nà. Ṣùgbọ́n ní ìgbà ìkẹyìn yìí, Ọlọ́run ń bá wa sọ̀rọ̀ nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi, ẹni tí ó ti fi ṣe ajogún ohun gbogbo, nípasẹ̀ ẹni tí ó dá gbogbo ayé yìí àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀. Ọmọ tí í ṣe ìtànṣán ògo Ọlọ́run àti àwòrán òun tìkára lára rẹ̀, tí ó sì ń fi ọ̀rọ̀ agbára rẹ̀ mú ohun gbogbo dúró, lẹ́yìn tí ó ti ṣe ìwẹ̀nù ẹ̀ṣẹ̀ wa tán, ó wá jókòó ní ọwọ́ ọ̀tún ọlá ńlá ní òkè. Nítorí náà, ó sì ti fi bẹ́ẹ̀ di ẹni tí ó ga ní ipò ju áńgẹ́lì lọ, bí ó ti jogún orúkọ èyí tí ó tayọ tiwọn. Nítorí kò sí ọ̀kan nínú àwọn áńgẹ́lì tí Ọlọ́run fi ìgbà kan sọ fún pé, ìwọ ni ọmọ mi, lónìí ni mo bí ọ, àti pẹ̀lú pé èmi yóò jẹ́ bàbá fún un, òun yóò sì jẹ́ ọmọ mi. Àti pẹ̀lú, nígbà tí Ọlọ́run rán àkọ́bí rẹ̀ wá sí ayé wa yìí, ó pàṣẹ pé ẹ jẹ́ kí gbogbo àwọn áńgẹ́lì Ọlọ́run forí balẹ̀ fún un. Àti nípa ti àwọn áńgẹ́lì, ó wí pé, ẹni tí ó dá àwọn áńgẹ́lì rẹ̀ ní ẹ̀mí, àwọn ìránṣẹ́ rẹ̀ ní ọwọ́ iná. Ṣùgbọ́n ó sọ nípa ti ọmọ rẹ̀ pé, Ọlọ́run, ìjọba rẹ yóò wà láti ìran dé ìran, àti pé òdodo ni ọ̀pá tí ìwọ fi ń pàṣẹ ìjọba rẹ. Ìwọ fẹ́ òdodo, bẹ́ẹ̀ ni ìwọ kórìíra iṣẹ́ búburú. Nítorí èyí ni Ọlọ́run, àní Ọlọ́run rẹ, ṣe fi òróró ayọ̀ yàn ọ́, tí ó gbé ọ ju àwọn ẹgbẹ́ rẹ lọ. Ó tún sọ pé, ní àtètèkọ́ṣe, ìwọ Olúwa, ìwọ fi ìdí ayé sọlẹ̀, àwọn ọ̀run sì jẹ́ iṣẹ́ ọwọ́ ara rẹ. Wọn yóò ṣègbé, ṣùgbọ́n ìwọ yóò wà síbẹ̀. Gbogbo wọn ni yóò gbó di àkísà bí ẹ̀wù. Ní kíká ni ìwọ yóò ká wọn bí aṣọ, bí ìpààrọ̀ aṣọ ni a ó sì pààrọ̀ wọn. Ṣùgbọ́n ìwọ fúnra rẹ kì yóò yí padà, àti pé ọdún rẹ kì yóò ní òpin. Èwo nínú àwọn áńgẹ́lì ni a gbọ́ pé Ọlọ́run fi ìgbà kan wí fún pé, jókòó ní ọwọ́ ọ̀tún mi títí èmi yóò fi sọ àwọn ọ̀tá rẹ di àpótí ìtìsẹ̀ rẹ? Ẹsẹ̀ 14. Kì á ṣe ẹ̀mí tí ń jíṣẹ́ ni àwọn áńgẹ́lì ṣe bí, tí a rán lọ síta láti máa ṣiṣẹ́ fún àwọn tí yóò jogún ìgbàlà. Báyìí la parí kíka ẹsẹ̀ Bíbélì náà. Ẹ jẹ́ kí á gbà yìí yẹ̀wò, kí á sì kọ sí comment section nípa àwọn nǹkan tí a múlò tàbí tá a lóye nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ẹ jẹ́ kí á gbàdúrà. Ọlọ́run aláàánú, a dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀bùn ọdún tuntun ní èyí tí ẹ fi fún wa. Ẹ ràn wá lọ́wọ́ láti bá yín rìn ní ọdún yìí ju bá ṣe bá yín rìn ní ìṣáájú lọ. Tó bẹ́ẹ̀ gẹ́ pé gbogbo nǹkan tí ọkàn wa ń fẹ́, ẹ̀dùn ọkàn wa, ẹ ó fi eléyìí ẹ fi fún wa, tí ẹ ó sì ṣe gbogbo oore wa ní àṣepé nínú ọdún tuntun yìí. Ẹ dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, nítorí tí a gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín. Ó dìgbà kan náà,